Bàbá tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, orúkọ rẹ̀ ní Abdullahi bun Abdul Muttalib bun Hashim bun Abdul Manaf, tí wọ́n tún máa ń dà á pè ní Adh-Dhabih. Adh-Dhabih yìí, ìtumọ̀ ẹ̀ náà ni ẹni tí wọ́n fẹ́ dú, tó wá látara ìmújẹ kan tí bàbá tó bí bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mújẹ síwájú Ọlọ́run Ọba nígbà tó lálàá ipe wọ́n ní pé kóun lọ gbẹ́ odò Zemzem gẹ́gẹ́ bí a ti sọ nínú ètò tó kọjá lọ. Ó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ máa gbẹ́, apá kan náà Kùrẹ́ṣì wá bá wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa di lọ́wọ́ pé àníṣe ò gbọ́dọ̀ gbẹ́ odò yìí sẹ́, nítorí pé ojúde òòṣà wọn ni. Látara gbígbọ́ngbọ́n àti pípàtàkì iṣẹ́ tí wọ́n ràn yìí ló wá fi wá mọ̀jẹ̀ síwájú Ọlọ́run báyìí pé la in razaqani Allahu asharatan mina dhukur la adhbahanna wahidan li rabbil Ka'ba in yassarani Allahu hadha al-amr. Ó ní tọ́lọ́run bá fi lè ṣe nírọ̀rùn fóun kóun rí odò yìí gbẹ́ o, òun ó sì mú kan nínú àwọn ọmọkùnrin òun jọ́tọ̀ ọmọkùnrin òun bá pé 10, òun ó ṣe kí ni, òun ó dù fún Ọlọ́run ọba tó ní Kàábà. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní bímọ, àkọ́bí ọmọ rẹ̀ gẹ́gẹ́ bá ti sọ, òun náà ni Al-Haris, èyí tó tẹ̀lé ń jẹ́ Zubair, ó bí Awam, ó bí Gaidak, ó bí Muqawwim, ó bí Abu Talib, ó bí Hamza, ó bí Abbas, ó bí Abu Lahab. Èyí tó wá sì kẹwàá wọn, òun náà ni Abdullahi tó jẹ́ bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abdullahi yìí wá ní ó wá jẹ́ ẹni tí gbogbo ará Mọ́kà fẹ́ràn, òun ló fi ń dáa jù nínú gbogbo àwọn ọmọ tí bàbá bàbá Ànábì bí, òun ni wọ́n fi ń fẹ́ràn jù, kódà bàbá rẹ̀ gan fẹ́ràn rẹ̀ látara ìmọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń bẹ lára rẹ̀. Nígbà tí ó wá di àsìkò tí ọmọ rẹ̀ pé 10, àwọn Kùrẹ́ṣì wá bá wọn rán létí wípé ya sayyida Makka, ìwọ ọ̀gá gbogbo àwọn àtàwọn Makka, rántí pé o ti mú jẹ síwájú Ọlọ́run ọba pé ó pa ìkan nínú àwọn ọmọ rẹ̀ fún Ọlọ́run ọba tó ní Kàábà níjọ́ tí ọmọ rẹ̀ bá pé 10. Ó wá rántí, ó sì jẹ́ ẹni tó ṣe yí pé í máa ń mú àdéhùn rẹ̀ ṣẹ, ló wá fa sábàbí tó fi wá ṣe kíní kan tó ń pè ní al-Qur'a. Qur'a lọ́dọ̀ àwọn olóyìnbó wọ́n ń pè ní lot. Òun náà ni kéèyàn ra orúkọ rúbúrúbú kéèyàn wá mú kan nú ẹ̀. Ó wá ṣe láàárín àwọn ọmọ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá. Nígbà tí ó ṣe tí ó mú kan bẹ̀ tí ó wo orúkọ ẹni tó jẹ́, ló bá jẹ́ Abdullahi, bàbá tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Látara ìfẹ́ tí gbogbo àwọn ará Mọ́kà wá ní sí Abdullahi bàbá Ànábì yìí àti ìmọ́lẹ̀ Ànábì tí ń bẹ ní ara rẹ̀, ló wá fà á táwọn apá kan nínú àwọn Kùrẹ́ṣì, kódà Abu Tọ́líbù tó jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀, ó wà náà tí wọ́n lọ bá Abdul Muttalib tó jẹ́ bàbá bàbá rẹ̀ pé Abdullahi yìí òun máa ní ó fi ń dáa jù nínú gbogbo ọmọ tó bí, òun sì ní gbogbo wa fi ń fẹ́ràn jù. Dákun, ó wá ní bá wa lo ẹran tanràn kó o fi bá wa rọ́pò rẹ̀ bí. Ẹran tanràn lọ́dọ̀ wọn náà sì ní asharatun minal ibli, òun náà ní ràkúnmí 10. Nígbà tó wá sọ fún yín pé kó lo ràkúnmí 10 yìí, lọ́wọ́ tó wá tún kúrò àyẹn ṣe, lọ́ba tún kọ orúkọ ràkúnmí 10, wọ́n kọ sí ojú kan, wọ́n kọ orúkọ Abdullahi náà wọ́n kọ sí ojú kan. Nígbà tí wọ́n tún dà á tán tún mú un, ló bá tún jẹ́ orúkọ Abdullahi ní ó tún jáde. Lọ́ba tún ní pé kó tún fi ràkúnmí 10 kún, wọ́n tún tún kọ, wọ́n tún kọ orúkọ Abdullahi náà, wọ́n tún tún dà. Nígbà tó tún máa mú orúkọ Abdullahi yìí náà ló tún jáde, títí tó fi wá ṣe é bẹ́ẹ̀ tí ràkúnmí yẹn fi wá pé ràkúnmí 100. Ràkúnmí 100 yìí ni wọ́n pa láti fi gba Abdullahi bàbá Nabi kalẹ̀ kúrò níbi kí wọ́n dúnbù rẹ̀ fún Ọlọ́run ọba, tó ń ṣe déédéé ìtàn Ànábì wa Ismail alayhi salam níjọ́ tí Ọlọ́run ọba pa bàbá rẹ̀ láṣẹ Ànábì wa Ibrahim alayhi salam wípé kó lọ dú Ànábì Ismail, tó kù sáátà tí wọ́n du lọ́lọ́run ọba wa kí ni o lọ́wọ́ sọ́nù Al-Qur'an pé bismillahir rahmanir rahim wa fadaynahu bidhibhin adhim, láfi wá fi ẹran tó tóbi, láfi wá kí ni o, láfi wá gba Ànábì Ismail kalẹ̀. Eléyìí ló fà á tó fi jẹ́ pé wọ́n máa ń pe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ibnu dhabihayn, ọmọ Oríyọmí méjì, ọmọ ẹni tó ṣe yí pé ó kù sáátà kí wọ́n dú bàbá rẹ̀ méjèèjì. Bàbá rẹ̀ alákọ̀ọ́kọ́ òun náà ni Ànábì Ismail alayhi salam. Bàbá rẹ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà ni bàbá rẹ̀ tó gbẹ̀yìn sọ́dọ̀ Abdul Muttalib torúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi. Gbogbo gbígbà kalẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó wá látara ìmọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń sọ̀kalẹ̀ bọ̀ látọ̀dọ̀ Ànábì Adam tó fi wá dórí Abdullahi bàbá tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Ìyá tó bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, orúkọ rẹ̀ náà ni Aminatu bintu Wahbin bun Abdul Manaf bun Zahra, tí bàbá rẹ̀ ń jẹ́ olórí ìjọ wọn tó ń ṣe Bani Zahra. Ìyá yìí wá ní ìyẹn Amina, òun ló fi ń dáa jù nínú ìjọ wọn Ní ẹwà ni, ní ìwà ni, ní ìjọmọlúwàbí ni, débi tó ṣe pé ojú wà lára rẹ̀ pé ah, ọmọ ló fi ń dà tó yìí. Ló wá fa sábàbí tí bàbá bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi mú ọmọ rẹ̀ Abdullah, tó fi wá mú lọ bá bàbá tó bí Amina wípé ah, ọmọ yín tó fi ń dáa jùlọ yìí, ẹ ṣe jẹ́ ká fẹ́ fún ọmọ tèmi náà tó jẹ́ pé òun náà ló fi ń dáa jùlọ nínú ìjọ wọn. Abdullahi ló fi ń dáa jùlọ, nẹ́wà ni, níwà ni, gbogbo aráyé ló fẹ́ fẹ́ Abdullahi, ló fi wá fẹ́ àwọn méjèèjì fúnra wọn. Lẹ́yìn ìgbéyàwó Abdullahi àti Amina, ìjọ kan wá wà tí Abdullahi wá bẹ̀rẹ̀ sí ní lọ́nu Maka. Bó ṣe ń lọ tó ń lọ tó ń lọ tó yà lẹ́gbẹ̀ẹ́ ilé arábìnrin kan, tarábìnrin wá wúrí Abdullahi lọ́kàn pé áá, ìmọ́lẹ̀ ló bo èèyàn dàrú báyìí, èèyàn lélẹ́yìí àbí màláìka? Tó ṣe rí Abdullahi tí Abdullahi ń bọ̀, arábìnrin náà wọ́n ń pè ní Kọ̀tílà bintu Naufal, àwọn kan máa ń pè ní Kọ̀tàl, àwọn kan tó sọ pé Rọ̀kíkọ̀ lórúkọ rẹ̀, àwọn kan tó ní Fatima, èyí ò wò jẹ́nu gbogbo ẹ̀. Nígbà tí Abdullahi wá súnmọ́ arábìnrin yìí tán, bí arábìnrin yìí ṣe fa Abdullahi mọ́ra nu, tó fa aláṣọ, ó ní ah, Abdullahi dákun, mo fi Ọlọ́run ọba rẹ bẹ̀ ọ́, dákun wá tiẹ̀ bá mi ní nǹkan papọ̀ bí ò bá tiẹ̀ ju ẹ̀kan lọ. Abdullahi bá kọ̀, ló bá fárígá, ló ní láyé òun ń ṣerú nǹkan báyìí, nítorí pé nǹkan tí ò da ni. Ló wá ń fi orin yìí dá lóhùn wípé amal haramu falimamatu dunahu walhillu la halla fa astabinahu fa kayfa li bil amri zi tabghinahu yahmil karimu irdahu wa dinahu. Tó kó yà jẹ̀yàn lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹni tó bá jẹ́ alápọ̀nlé èèyàn yóò máa ṣọ́ ìjọmọlúwàbí rẹ̀ kó ń bẹ̀ ni o, yóò sì máa ṣọ́ ẹ̀sìn rẹ̀ kó ń bẹ̀ ni. Nǹkan tí Abdullahi tó fi fún arábìnrin ilé sínú. Ìmọ́lẹ̀ tí arábìnrin yìí rí lára Abdullahi ńjọ́ kìíní àná, ìmọ́lẹ̀ ànábì ní àsìkò tí yóò jáde tí ó lọ di oyún, àsìkò rẹ̀ ti tó. Abdullahi ṣe wá wọlé tọ̀ Amina ìyàwó rẹ̀, nǹkan tí wọ́n ṣe ń jọ náà ló wá padà wá di oyún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn kan máa ń fi ń kún wípé Abdullahi ó wá padà lọ bá arábìnrin yẹn, wá ń padà ń lọ bá wípé à ó yá nǹkan tó ní ká ṣe lẹ́ẹ̀kan, ó yá já wá ṣe. Tó sì jẹ́ pé àfikún yìí, àfikún tí ò dáa ni, àfikún tó yẹ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni nínú ìtàn rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà aládìsí náà sọ pé ọ̀rọ̀ yìí ó nípa pé Abdullahi padà lọ bá arábìnrin pé já wá ṣe nǹkan tó ní àṣẹ lẹ́ẹ̀kan, àfikún yẹn àfikún tí ò lọ rárá ni, látara hadithu tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ wípé waladatni bagiyun qattun, àwọn tó bí mi wọ́n ń ṣalágbèrè, wọ́n ń ṣe panṣágà, wọ́n ń ṣaláṣẹ́wó, wọ́n ń ṣe ṣìnà, kò sínú ẹ̀jẹ̀ wọn, kò sínú ìwà wọn. Àtàwọn oríṣiríṣi àwọn hadith tí Ànábì wa Muhammad ń sọ wípé lam azal atanakalu min aslabi tahirin ila arhami tahirat, wọ́n tó ṣe pé wọ́n mọ́ kangakanga lọ́kùnrin lóbìnrin, àwọn lẹ́yìn tí mo gba ara wọn kọjá. So tẹ́lẹ̀ ń jẹ́ ká mọ̀ yí pé bàbá ànábì kò lè láéláé lọ bá obìnrin kan pé òun fẹ́ bá ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́. Lẹ́yìn ìgbà tí Amina wá lóyún Ànábì wa Muhammad sínú tán, bàbá ànábì gẹ́gẹ́ bí ẹni tó máa ń ṣe òwò, ó wá ṣe ìrìn àjò kan lọ sí ìlú kan tó ń pè ní Sham láti lọ fi lè ṣe òwò. Nígbà tó ń padà bọ̀ lọ́nà, ó wá rí pé ó dà pé òun fẹ́ rẹ̀ òun díẹ̀. Ó wá lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ fámílì ìyá rẹ̀ ní ìlú Yathrib tá a mọ̀ sí Madina lénìí. Ibẹ̀ ló wá wà láti fi rí ìtọ́jú. Lẹ́yìn oṣù kan tí ó gbádùn tán, tó wá ní pé kóun máa padà bọ̀ wá sí Maka, ibẹ̀ ni títàn tí wá débà tó ń ṣe déédéé oṣù 2 tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wà nínú ìyá rẹ̀. Lẹ́yìn ìgbà tí bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó papòdà tán, Amina ìyá ànábì ó bẹ̀rẹ̀ sí ní máa lò gbèsè ayé ẹ̀ lọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá wá ṣe oyún náà nírọ̀rùn fún, ó gbé gbogbo nǹkan tí ń jẹ́ ìrora oyún, ó gbé kúrò fún, látara ọ̀rọ̀ kan tí Amina gẹ́gẹ́ fúnra rẹ̀ sọ pé ma sha'irtu annani ahmilu bihi wala ajidu saklatan kama tajidu nisa. Ó ní tóun fi bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ò fi wákàtí kan, òun ò fi sẹ́kọ̀nsì kan, òun ò fọjọ́ kan báyìí kóun tẹ̀lé fíìlì pé bí òun gbé oyún sínú rárá. Òun ò sì fíìlì nǹkan kan tó ń jẹ́ ìrora táwọn olóyún máa ń fíìlì nínú ìgbà tó bá gbé oyún sínú. Ó ní gbogbo ẹ̀kọ́ wà nírọ̀rùn náà ni tóun fi wá bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lórí àìrínira tí Amina wà yìí náà ló wá bí Ànábì wa Muhammad, olórí gbogbo ilé ayé, ẹni tó wá gba gbogbo ilé ayé lẹ̀, ìkẹ́ gbogbo ilé ayé sallallahu alayhi wa sallam, tí bíbí rẹ̀ wá ń ṣe déédéé 570 AD, 570 years lẹ́yìn ìgbà tó ń bí Ànábì Isa alayhi salatu wa salam, nínú ọjọ́ 12 oṣù Rabiul Awwal. Bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe déédéé April 20 gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà bí wọ́n ṣe gbé kalẹ̀. April 20 yìí làwọn ọ̀tá ẹ̀sìn kan ló fi wá gbé nǹkan kan kalẹ̀ tó ń pè ní April Fool, tí wọ́n fi pamọ́ sí abẹ́ rẹ̀ pé wọ́n bí ẹnìkan tá a máa pè nírọ́, tá a máa sọ pé irọ́ nìkan tó gbé wá.
Tá a máa pè ní foolish, nínú oṣù náà ni wọ́n bí ẹni náà, tó sì jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ kò dáa káwọn ọmọ mùsùlùmí ká máa bá wọn kópa nínú ẹ̀. Ìgbà tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó pé ọmọ ọdún 6 nínú ọjọ́ orí rẹ̀, ìyá rẹ̀ wá mú láti ṣe ìrìn àjò lọ sí ìlú Yathrib láti fi lọ bẹ àwọn fámìlì ìyá bàbá rẹ̀ wò, àti láti fi lọ bẹ sàárè bàbá rẹ̀ Abdullahi tí wà ní ìlú Yathrib láti lọ fi bẹ̀ẹ́ wò. Àárín ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa padà bọ̀ wálé tán dé àdúgbò kan tán pè ní Abuwa. Ibẹ̀ ni ìyá ànábì náà ti bẹ̀rẹ̀ sí ní fìlì pé ah, ó dà pé ọlọ́jọ́ ti dé, tọ́lọ́run bá fi wá padà wá pé ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run bá fi pè é mọ́dọ̀. Lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ wá kú tán, wọ́n wá sin ìyá rẹ̀ sí ìtòsí ìlú Yathrib tá a mọ̀ sí Madina. Eléyìí júwe wípé bàbá ànábì àti ìyá ànábì ìlú Madina náà ni àwọn méjèèjì sùn, tó wá ń jẹ́ ká mọ̀ wípé àránṣẹ́ tá ànábì àti ìkẹ́ àti ìkónimọ́ra tá ànábì padà rí ní ìlú Madina ó ń ṣe déédéé àránṣe àti ìkẹ́ tí àwọn òbí máa ń ṣe lórí ọmọ wọn sallallahu alayhi wa sallam. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu tá bá rí apá kan àwọn ènìyàn kan tí wọ́n máa sọ wípé bàbá àti ìyá ànábì wà nùnà. Èyí tá ti sọ kọjá nínú àwọn àlàyé tá à ń ṣe bọ̀ àti èyí tá à ń sọ lọ́wọ́, ó jẹ́ ká mọ̀ yí pé gbígbé dìde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò ṣojú bàbá àti ìyá rẹ̀. Tá a sì ti mọ̀ nínú ìtàn yìí pé kò sí ànábì kan, kò sí òjíṣẹ́ kan tí Ọlọ́run bá gbé dìde lọ bá àwọn ìjọ ànábì síwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run bá sọ nínú súrátù Yasin ní pé bismillahir Rahmanir rahim, Yasin, mo pè wá ànábì, wal Qur'anil hakim, innaka lamina al-mursalin ala siratin mustaqim, tanzil al-aziz ar-rahim, litunzira qawman ma unzira aba'uhum fahum gafilun. Ó ní wà nábì, mo ti sọ́dà nábì báyìí lójú ọ̀nà tó tọ́. A wá sọ alukur'ani kalẹ̀ fún wa nábì litunzira qawman, kó fi lè lọ fi kìlọ̀ fáwọn ìjọ kan, kó fi lè lọ jíṣẹ́ wa fáwọn ìjọ kan. Àwọn ìjọ wo? Àwọn ìjọ rẹ̀. Ma unzira aba'uhum, àwọn tí a tá a rán ẹ sí yìí, ma unzira aba'uhum, wọn tí ì jíṣẹ́ fáwọn baba ńlá baba wọn rí, wọn tí ì jíṣẹ́ fún wọn rí. Wàhùn gáfìlún, àwọn gan fúnra wọn, wọn mọ̀ pé ìjíṣẹ́ kan wà rí, wọn tí ì jíṣẹ́ fún wọn rí. Àwọn ìjọ yẹn la rán ìwà nábì wá bá kó wá kìlọ̀ fún tá a rán ẹ sí, tí wọ́n ń jẹ́ àwọn ará Mọ́kà. Kí wá ní ìdájọ́ àwọn tí Ọlọ́run bá rán ànábì kankan sí wọn rí tí a mọ̀ wọ́n sí ahlul fatra? Ìdájọ́ wọn náà ní ibi tọ́nà bá ti ń sọnú alukur'ani yìí pé wa ma kunna mu'adhibina hatta nab'atha rasula. Ọlọ́run ní a ní jẹ orí kankan níyà, a ní fìyà jẹ ẹnìkan kan hatta nab'atha rasula, títí tá a fi rán ànábì kan lọ bá wọn pé nǹkan báyìí ni ẹ ṣe o, nǹkan báyìí ni ẹ má ṣe o, tó kìlọ̀ fún wọn, tó fi wọ́n mọ̀nà, tí wọ́n wáyé kí ni o, tí wọ́n wá dá ànábì náà lóhùn. Tó ń jẹ́ ká mọ̀ yìí pé ìránṣẹ́ tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò bá bàbá rẹ̀ láyé, kò bá ìyá rẹ̀ láyé, báwo wà lọ́lọ́run bá ó ti fìyà jẹ wọ́n? Ọ̀gọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àṣàyẹ́rà tó yẹ pé àwọn náà ní 90% ti mùsùlùmí ilé ayé, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé àwọn ahlul fatira yìí tí bàbá ànábì àti ìyá ànábì ń bẹ lára wọn, wọn ò ní jẹ́yà, wọn ò sì ní wọná rárá. Ìdájọ́ wọn wà lọ́dọ̀ Ọlọ́run ọba. Jibrilu alayhi salam ó sọ̀kalẹ̀ wá bá ànábì ńjọ́ kan, ó wá ń sọ fún Ànábì wa Muhammad yìí pé ya Muhammad, mo pè wọ Muhammad, inna rabbaka yuqri'uka salama. Ọlọ́run ní iṣẹ́ ń pẹ̀lẹ́ kí n máa kí ọ ní kíkí àlàáfíà. Wayakul, Ọlọ́run bá yẹn wá ń sọ wípé inni haramtu nara ala sulbin anzalaka wa batnin hamalak. Èmi Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, mo ti ṣe iná ní èèwọ̀ ala sulbin, lérí ògúrú ẹ̀yìn kan, anzalaka, tó sọ ìwà nábì kalẹ̀, wa batnin, àti inú kan, àpòlùkẹ́ kan, hamalaka, tó kó ìwà nábì sínú, tí ń jẹ́wọ́ yí pé Ọlọ́run ọba ti ṣe iná léèwọ̀ fún bàbá ànábì àti ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa táwọn sọ̀rọ̀ rẹ̀ yìí, òun náà ni rahmatun lil alamin, gẹ́gẹ́ bọ́lá ọba ti fi yé wa ní alukur'an pé ànábì ní ìkẹ́ gbogbo ilé ayé yányán, gbogbo nǹkan tí ń jẹ́ àgbáláyé, àgbáláyé tèèyàn ni, àgbáláyé tàlùjànnú ni, àgbáláyé ilé ìtamọ̀ àti ìtamọ̀. Ànábì ní ìkẹ́ tọ́lọ́run bá sọ sí gbogbo nǹkan tó ń jẹ́ àgbáláyé. Ànábì náà sì tún ní ash-shafi'ul mushaffa', òun ni ẹni tí Ọlọ́run bá ti ṣìpẹ̀ tó máa ṣìpẹ̀ tó bá díjọ́ ń gbé dàlìkìyámọ̀. Ànábì tí ó ṣìpẹ̀ gbogbo àwọn èèyàn pátápátá, tí ó ṣìpẹ̀ àwọn àlùjànnú, àwọn bàbá àtìyá rẹ̀ kò wá ní ṣìpẹ̀ wọn. Ó jẹ́ ká mọ̀ pé àti bàbá àtìyá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni àlùjànnà ni wọ́n, ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n. Kọ́nà dàgbà bá wa kẹ́ ànábì, bá wa gé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kíkà náà kó máa mọ lérí rẹ̀, kó máa bá àwọn òbí rẹ̀, kó máa bá àwọn ìyàwó rẹ̀, kó máa bá àwọn sọ̀hábà rẹ̀, kó máa mọ lérí wọn, kó wá ṣàn, kó wá dórí gbogbo àwa tí à ń wo ètò yìí náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.